Holy Ghost.
Do it again. Do it, do it again.
The book of Philippians chapter 3 verse 10.
Ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 10.
The Bible said that I may know him
Bíbélì sọ wípé kí èmi bá lè mọ̀ ọ́
and the power of his resurrection
àti agbára àjíǹde rẹ̀
and the fellowship of his suffering,
àti ìbáṣepọ̀ ìjìyà rẹ̀,
being made conformable unto his death.
nípa sísọ mí di ọ̀kan nínú ikú rẹ̀.
You are going to tell the Lord this morning,
A máa la ẹnu sọ fún Ọlọ́run ní òwúrọ̀ yìí.
God, I desire to know you the more.
Ọlọ́run, ó wù mí láti mọ̀ ọ́ sí i.
David said in Psalm 42,
Dáfídì sọ nínú ìwé orin Dáfídì orí 42.
he said, "As the deer pants after the water brooks,
Ó ní bí àgbọ̀nrín tí máa ń mí hẹlẹ sí ipa odò omi.
so my soul panted after thee, O Lord.
Ó ní bẹ́ẹ̀ ni ọkàn mi mí hẹlẹ sí Ọlọ́run.
In a dry and in a thirsty land,
Nínú ìyàngbẹ ilẹ̀ tí kò sí omi.
where no water is."
Níbi tí kò sí omi.
You are going to tell To me.
Ẹ̀mí Mímọ́ fi Jésù hàn fún mi.
The power of the Holy Ghost reveal the Father to me.
Agbára Ẹ̀mí Mímọ́ fi bàbá hàn fún mi.
In Jesus' name, let's pray.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
They asked Jesus,
Wọ́n béèrè lọ́wọ́ Jésù.
He said, "Who is the Father?"
Ta ni bàbá?
Who is the Father?
Ta ni bàbá ṣe?
And Jesus answered them.
Jésù sì dá wọn lóhùn.
He said, "If ye have seen me, ye have seen the Father."
Ó ní tí ẹ̀yin bá ti rí mi, ẹ ti rí bàbá.
If ye have seen me, ye have seen the Father.
Tí ẹ̀yin bá ti rí mi, ẹ ti rí bàbá.
We are going to tell the Lord this.
A máa sọ fún Olúwa ní òwúrọ̀ yìí.
The scripture says that Christ in us, the hope of glory.
Bíbélì sọ wípé Kristi nínú wa náà ni ìrètí ògo.
Lord, I want to have a close relationship with you.
Mo fẹ́ ní ìbáṣepọ̀ tó dánmọ́rán dáadáa pẹ̀lú rẹ.
I don't just want to be praying because I have a prayer request.
Mi ò fẹ́ gbàdúrà nítorí pé ó ní ohun tí mo fẹ́ gbà ní ọwọ́ rẹ.
I don't just want to be praying because something is chasing me.
Mi ò fẹ́ gbàdúrà nítorí pé ó ní ohun tí mo fẹ́ tó ń lé mi.
But I want to have a father and a son relationship with you.
Àmọ́ ìbáṣepọ̀ bàbá sí ọmọ ni mo fẹ́ ní pẹ̀lú rẹ.
Jesus said, "My Father worketh.
Jésù sọ wípé bàbá mi ṣiṣẹ́.
Hitherto I worketh."
Nítorí náà èmi náà ń ṣiṣẹ́.
He said, "What I see the Father do,
Ó ní ní ohun tí mo bá rí tí bàbá ṣe, òun náà ni èmi náà máa ń ṣe.
that which I also do." Lord, I desire to know you the more.
Olúwa, ó wù mí láti mọ̀ ọ́ sí.
I desire to love you the more.
Ó wù mí láti fẹ́ ọ sí.
Express your thoughts to the Lord in words.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ohun tá a fẹ́.
Talk to him as a son talking to his father.
Ẹ jẹ́ ká bá Ọlọ́run sọ gẹ́gẹ́ bí ọmọ sí bàbá.
God, I love you.
À bàbá mi, mo fẹ́ràn rẹ.
I desire to know you the more.
Mo fẹ́ mọ̀ ọ́ ju báyìí sí.
I desire to love you the more.
Mo fẹ́ fẹ́ràn ju báyìí sí.
Not for anything physical.
Kò ṣe fún ohun tí mo lè rí gbà.
Not for anything material.
Kò ṣe fún ohun tí mo lè rí mú.
I want to know you as you are on your throne of grace.
Mo ṣáà fẹ́ mọ̀ ọ́ sí náà. Gẹ́gẹ́ bí o ti ṣe wà ní orí ìtẹ́ oore ọ̀fẹ́.
As you are with the angelic bodies.
Gẹ́gẹ́ bí o ti ṣe wà láàárín àwọn áńgẹ́lì.
As you are with the heavenly beings.
Gẹ́gẹ́ bí o ti ṣe wà láàárín àwọn tọ̀run.
Jesus, I desire to know you.
Jésù, ó wù mí, mo fẹ́ mọ̀ ọ́ sí.
You are seated at the right hand of the Father.
Ó jókòó ní ọwọ́ ọ̀tún bàbá.
Lord, I want to know you the more.
Mo fẹ́ mọ̀ ọ́ sí jù báyìí lọ.
More than before.
Ju ti àtẹ̀yìnwá lọ.
In Jesus' name, we are still praying.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Anyone who desires to grow spiritually,
Ẹnikẹ́ni tó bá ń wù láti dàgbàsókè nínú ẹ̀mí,
these are the kinds of prayers we have to be praying.
irúfẹ́ àwọn àdúrà báwọn yìí la gbọ́dọ̀ máa gbà.
Matthew 6:38, the Bible says, "Seek first the kingdom of God
Mátíù orí 6 ẹsẹ̀ 3 ló ní ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀.
and its righteousness, and every other thing shall be added unto you."
Ohun gbogbo náà ni a ó sì fi kún fún yín.
Anything you might need from the Lord,
Ohunkóhun tẹ́ bá nílò láti ọwọ́ Ọlọ́run,
they are not the main thing, they are just addendums.
àwọn kọ́ ni kókó, àfikún ni wọ́n.
They are just additional things to us.
Wọn kì í ṣe ohun tó yẹ pàtó, àfikún ni wọ́n fún wa.
The real test or the real desire of a believer
Ohun tó yẹ kí onígbàgbọ́ máa pòǹgbẹ fún, òun ni òǹgbẹ láti mọ Ọlọ́run jù tẹ́.
is to desire to know God the more. So that you will not be tossed to and fro.
Kí ẹ má bàa máa gbá wa sọ́tún sósì.
Let's open our mouth now.
Ẹ jẹ́ á la ẹnu wa báyìí.
Tell the Lord once again.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
God, I desire your presence.
Ọlọ́run, mo fẹ́ láti máa gbé iwájú rẹ.
For in the presence of the Lord, there is fullness of joy.
Nítorí pé ní iwájú rẹ, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà níbẹ̀.
And at his right hand, there are pleasures forevermore.
Àti ní ọwọ́ ọ̀tún rẹ, ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ ló wà níbẹ̀.
Lord, I want to always live in your presence.
Ọlọ́run, mo fẹ́ máa gbé ní iwájú rẹ.
I want to always dwell in your presence.
Mo fẹ́ máa wà nínú ìwàláàyè rẹ.
David shouted in Psalm 51.
Ẹ Dáfídì pariwo. Ó kọ́ ní orin Dáfídì.
He said, "Take not thy Holy Spirit away from me.
Ó ní má ṣe gbẹ̀mí mímọ́ rẹ ní ọwọ́ mi.
Restore unto me the joy of thy salvation."
Ó ní mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá.
Lord, I desire to know you the more.
Ọlọ́run, mo fẹ́ mọ̀ ọ́ ju tàtẹ̀yìnwá lọ.
I desire to dwell in your presence.
Mo fẹ́ máa gbé ní iwájú rẹ ní gbogbo
For in your presence there is fullness of joy.
Ní iwájú rẹ ṣáà ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà.
And at your right hand there are pleasures forever.
Àti ní ọwọ́ ọ̀tún rẹ ayọ̀ ń bẹ níbẹ̀ púpọ̀.
In Jesus' name we have prayed.
Amen.
Can we please, let's open our Bible to the book of Psalm 16.
Ẹ jẹ́ á ṣí Bíbélì wa sí ìwé orin Dáfídì ẹsẹ̀ 16.
Psalm 16 is one of my favorite psalms in the Bible.
Orin Dáfídì yìí ó jẹ́ orin Dáfídì kan tí mo fẹ́ràn jù nínú Bíbélì.
Because it made more meaning to me.
Nítorí pé ó ní ìtumọ̀ sí mi gidigidi.
There was a time I was passing through a lot of trials,
Ìgbà kan wà tí oníwàásù wa tí wọ́n la oríṣiríṣi ìdánwò kọjá.
and this psalm spoke volume to me.
Orin Dáfídì yìí ó sì sọ ọ̀rọ̀ sí wọn gidigidi.
And I was always quoting this portion of the Bible.
Gbogbo ìgbà ni wọ́n á sì máa sọ àwọn ọ̀rọ̀ tó wà nínú rẹ̀.
And with these portions of the Bible,
Pẹ̀lú àwọn ọ̀rọ̀ wọ̀nyí,
the Lord delivered me from the snare of the fowler.
Ọlọ́run tú wọn sílẹ̀ kúrò nínú ìkẹ́kọ̀ọ́ àwọn pẹyẹpẹyẹ.
Psalm 16, we are going to be reading from verse 5.
Orin Dáfídì orí kẹrin. A jọ máa kà á láti ẹsẹ̀ karùn-ún.
When we get to verse 11,
Tá bá ti dé ẹsẹ̀ kọkànlá,
we are going to read verse 11 three times
a máa ka ẹsẹ̀ yẹn ní ẹ̀mẹ́ta
for the purpose of emphasis.
kí a bá lè tẹnumọ́ dáadáa.
One, two, three, go.
Olúwa ni ìpín mi àti ti ago mi, ìwọ ni ó mú ìgbà mi dúró. Òtítọ́ tọ́ sọ́dọ̀ mi ní ibi dáradára. Lóòótọ́ èmi ní ogún rere. Èmi ó fi ìbùkún fún Olúwa, ẹni tí ó fi fún mi ní ìmọ̀. Ọkàn mi pẹ̀lú gbọ́ mi ní wákàtí òru. Èmi ti gbé Olúwa ka iwájú mi ní ìgbà gbogbo. Nítorí ó wà ní ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi ní ipò. Nítorí náà nínú mi ṣe dùn tí ògo mi sì yọ̀. Ara mi pẹ̀lú yóò fún mi ní ìrètí nítorí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ìhòòhò. Bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́. Ìwọ ó fi ipa ọ̀nà ní iwájú rẹ ní ọwọ́ ọ̀tún rẹ ní ìbùkún wà láéláé.
At thy right hand are pleasures Praise the Lord. We are reading verse 11 again for the second time.
A máa ka ẹsẹ̀ kọkànlá lẹ́ẹ̀kan sí.
Let's read it together.
Thou wilt show me the path of life.
Ní iwájú rẹ ní ẹ̀kún ayọ̀ wà. Ní ọwọ́ ọ̀tún rẹ ní ìbùkún wà láéláé.
One more time.
Thou wilt show me the path of life. In thy presence is fullness of joy. At thy right hand there are pleasures forevermore.
Let's bow down our heads for prayer.
Ẹ jẹ́ á tẹrí wa ba fún àdúrà.
Blessed Father, we appreciate you this morning.
Thank you, Lord.
We bless your holy name. We give you all the glory.
Thank you, Jesus.
Lord, we open the bread of life. Lord, we receive your word as a child receives a milk from his mother in the name of Jesus.
Amen.
Lord, we receive your word as an adult receives his inheritance from the Father in the name of Jesus.
Amen.
Lord, we receive your word with all meekness, in all gentility. Lord, in the name of Jesus, we ask for accuracy of the scriptures. We ask for precision. Father, release unto us in the name of Jesus. We shall not be hearers alone of your word, but we shall be doers of your word. In Jesus' most awesome name we have prayed. Can we please appreciate the King of Glory? With our hands, we can do better than that. Let's appreciate the Lord. Praise the name of the Lord.
Hallelujah.
Praise the name of the Lord.
Hallelujah.
This morning,
Ní òwúrọ̀ yìí,
I'll be talking about the topic which says activating the presence of God.
A máa sọ nípa mímú ìwàláàyè Ọlọ́run bọ́ sójú iṣẹ́ nínú ayé wa.
Activating the presence of God.
Mímú ìwàláàyè Ọlọ́run wá sí iṣẹ́ nínú ayé wa.
Before I will go further,
Kí n tó tẹ̀síwájú,
I will start with what the Lord brought to my mind.
mo máa bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tí Ọlọ́run mú wá sí ọkàn mi.
When I finished my secondary school,
Nígbà tí wọ́n parí ilé ẹ̀kọ́ girama wọn,
I had some challenges, some academic challenges.
wọ́n ní àwọn ìdojúkọ.
I was doing WAEC, I was doing NECO, and I discovered I was not passing all those exams.
Wọ́n ṣe ìdánwò àṣekágbá, wọn ò sì ṣàṣeyọrí níbẹ̀.
I would at times have a dream that maybe I saw a rat came into my room, took my certificate, things like that. All those mysterious dreams.
Wọ́n máa lá oríṣiríṣi àlá. Àwọn àlá láyéráyé.
So as I was relating it to my aunties,
Nígbà bí wọ́n ṣe ń rò ó,
one of my aunties told me then as a young boy
wọ́n sọ fún àǹtí wọn kan, ó sì sọ fún wọn nígbà náà
that you need to see a prophet.
O ní láti rí wòlíì.
So I said, okay. I decided I was going to follow him because at that time that was what I believed in to an extent.
Nígbà náà wọ́n sì máa ń gbàgbọ́ náà àwọn kan báwọ̀ yẹn.
So we went to the great man of God,
Wọ́n lọ bá ìránṣẹ́ Ọlọ́run ni,
Prophet S.F. Korode, in his home.
Prophet SF Kọ́rọ̀dé ní ilé wọn.
Now the general leader of Surulere.
Àwọn ní general leader Surulere nísìnyí.
When we got to his house,
Nígbà tí wọ́n dé ilé wọn,
he prayed for us.
wọ́n gbàdúrà fún wọn.
After praying,
Lẹ́yìn tí wọ́n gbàdúrà,
I was expecting maybe one giant vision like that.
wọ́n rò pé wọ́n máa sọ Ìran fún wọn ni.
Maybe he will tell me that maybe so so person was the person doing me there.
Bóyá wọ́n máa sọ fún wọn pé tọ̀ lágbájá báyìí ló ń ṣe ọ́ o.
But as he was telling me the vision,
Àmọ́ bí ìránṣẹ́ Ọlọ́run yìí ti ń sọ ìran,
he said what the Lord told him,
ó ní wọ́n ní ohun tọ́lọ́run sọ fún wọn,
that I should go and read my Bible very well
kí wọ́n lọ ka Bíbélì wọn dáadáa, Kí wọ́n sì kún fún àdúrà.
and I should be very prayerful. When he said that word, I was highly disappointed.
Nígbà tí wọ́n sọ ọ̀rọ̀ nì, Àwọn rí ọkàn wọn jákulẹ̀ gidigidi.
That how can I go all the way from Akoka to his house?
Báwo ló ṣe lè ti odidi Àkókà lọ sí ilé wòlíì?
And all he will tell me is to read my Bible and to be prayerful.
Ohun tí wòlíì dẹ̀ rí sọ ni wípé ka Bíbélì rẹ o, kò sì kún fún àdúrà.
As in retrospect,
Àmọ́ nígbà tí wọ́n bá jókòó tí wọ́n rò sẹ́yìn nísìnyí,
I discovered that that is the basis of our Christianity.
Wọ́n rí wípé àǹfààní ibi tó wà tí Christianity wa ti jáde náà ni ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ kí wọ́n dàgbà sókè nínú rẹ̀
God wanted me to grow in Him and not to be running from pillar to post.
Kì í ṣe láti máa sá síhìn tàbí sá sọ́hùn-ún.
This morning we'll be talking about activating the presence of God.
Ní òwúrọ̀ yìí, a máa sọ bí a ti ṣe lè máa mú ìwàláyé Ọlọ́run wá ní ayé wa.
As we all know that God is the creator of the universe.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé Ọlọ́run ní olùdáyé.
Second Chronicles chapter 16 verse 9.
Ìwé Kíróníkà kejì orí kẹrìndínlógún ẹsẹ̀ kẹsàn-án.
The Bible says the eyes of the Lord runs throughout the earth
Bíbélì sọ wípé ojú Olúwa ń lọ sọ́hùn sọ́hùn ní ayé láti fi ara rẹ̀ hàn ní alágbára.
to show himself strong. The eyes of the Lord runs throughout the earth.
Ojú Ọlọ́run á máa tọ gbogbo ayé já.
That tells us that God is everywhere,
Ó sọ fún wa wípé Ọlọ́run wà ní ibi gbogbo.
but his presence is not everywhere.
Àmọ́ ìwàláyè rẹ̀ kò ní farahàn ní ibi gbogbo.
God is everywhere,
Ọlọ́run bẹ ní ibi gbogbo.
but his presence is not everywhere.
Àmọ́ ìwàláyè rẹ̀ kò ní farahàn ní ibi gbogbo.
The presence of the Lord has an atmosphere.
Ìwàláyè Ọlọ́run.
You need to create an atmosphere for the presence of the Lord.
O ní láti pèsè ibi tí ó máa wá sí nínú ayé rẹ.
The presence of the Lord does not just dwell everywhere.
Ìwàláyè Ọlọ́run kì í ṣàdédé farahàn níbikíbi.
God chooses places in which He appears.
Ọlọ́run máa ń yan àwọn ibi tó ti máa ń farahàn.
That was why Jacob said
Ìdí rèé tí Jákọ́bù fi wí pé
that the Lord was here and I knew not.
Ọlọ́run bẹ níbí, èmi kò sì mọ̀ ọ́.
God wants us as children of God
Ọlọ́run fẹ́ wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run
to activate His presence.
láti máa mú ìwàláyè rẹ̀ wá sínú ayé wa.
In the real sense, God wants you and me
Lótìítọ́ àti lódodo, Ọlọ́run fẹ́ kí ìwọ àti èmi
to be a mobile presence of God.
láti jẹ́ ẹni tí máa ń gbé ìwàláyè Ọlọ́run lọ sí ibikíbi.
The Bible says as they went from nation to nation,
Bíbélì sọ wípé bí wọ́n ṣe ń lọ láti orílẹ̀-èdè kan dé orílẹ̀-èdè mìíràn.
He suffered no man to do them harm.
Ó ní kò gbà kẹ́nikẹ́ni kó ṣe wọ́n ní ibi.
Saying unto them that touch not my anointed,
Ó wí pé ẹ má ṣe fọwọ́ kan ẹni àmì òróró mi.
and do my prophets no harm.
Ẹ má sì ṣe ṣe wòlíì mi ní ibi.
As a child of God, you are a mobile presence of God.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, A jẹ́ ẹni tí ń gbé ìwàláyè Ọlọ́run lọ sí ibikíbi tá a bá wà.
The presence of God dwells in you.
Ìwàláyè Ọlọ́run gbé inú rẹ.
The Bible said, "Know ye not
Bíbélì sọ wípé ṣé ẹ̀yin kò mọ̀ ni
that your body is the temple of the living God?"
wípé ara yín jẹ́ tẹ́ḿpìlì Olódùmarè?
Your body is the host of the presence of God.
Ara yín jẹ́ ibi tí ìwàláyè Ọlọ́run ń gbé.
Your body is the housing of the presence of God.
Ara yín jẹ́ ilé ìwàláyè Ọlọ́run.
The scripture says that ye are God's building.
Bíbélì sọ wípé ẹ̀yin náà ni ilé tí Ọlọ́run kọ́.
Ye are God's building.
Ẹ̀yin ni ilé tí Ọlọ́run kọ́.
Peter even said that ye are lively stones.
Pétérù tiẹ̀ tilẹ̀ sọ wípé ẹ̀yin jẹ́ òkúta tó wà láàyè.
Ye are lively stones.
Ẹ̀yin jẹ́ òkúta tó wà láàyè.
The Bible did not call us a dead stone.
Bíbélì ò pè wá ní òkúta tó ti dòkú.
We are living stones.
Àwa jẹ́ òkúta tó wà láàyè.
We are a building fashioned by the Lord.
A fi wá mọ ilé tí Ọlọ́run fi ara rẹ̀ kọ́.
Our lives are built.
Ayé wa dẹ̀kẹ̀rẹ́ a kọ́.
They are structured.
A kọ́ a tò.
They are fashioned according to the intent of the Father.
A tò ó gẹ́gẹ́ bí ìpinnu bàbá wa.
Psalm 16,
Orin Dáfídì orí 16, ẹsẹ̀ 11.
the 11th verse. The Bible said, "For thou shalt show me the path of life.
Ó ní nítorí ìwọ yóò fi ipa ọ̀nà ìyè hàn mí.
In thy presence is the fullness of joy.
Ní iwájú rẹ ni ẹ̀kún ayọ̀ wà.
At thy right hand are pleasures forever."
Ní ọwọ́ ọ̀tún rẹ dídùn inú wà láíláí.
As we all know that Jesus is seated at the right hand of God the Father.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé Jésù jókòó ní ọwọ́ Ìlànà lórí ìlànà.
Every child of God moves from one phase of glory
Gbogbo ọmọ Ọlọ́run a máa tẹ̀síwájú láti ìpele ògo kan
to an higher phase of glory.
lọ sí ìpele ògo mìíràn tó tún ga jùlọ.
Because the glory of the Lord is in phases.
Nítorí pé ògo Ọlọ́run ó wá ní ìpele sí ìpele.
When we talk about activating the presence of God,
Tá a bá sọ wípé mímú ìwàláyé Ọlọ́run sójú iṣẹ́.
what is even the presence of
Kí là ń pè ní ìwàláyé Ọlọ́run?
The presence of God is the glory of God.
Ìwàláyé Ọlọ́run jẹ́ ògo Ọlọ́run.
The Bible told us about Solomon.
Bíbélì sọ fún wa nínú orin Sólómọ́nì.
No, about Solomon.
Ó sọ fún wa nípa ti Sólómọ́nì.
When Solomon was building the temple for the Lord,
Nígbà tí Sólómọ́nì kọ́ tẹ́ḿpìlì fún Ọlọ́run.
on the day of dedication,
Nígbà tó di ọjọ́ tó fẹ́ fi lọ́lẹ̀.
the Bible said even the priests, they could not minister.
Ó ní àwọn àlùfáà wọn kò lè ṣe iṣẹ́ wọn.
Why could they not minister?
Kí ló fà á tí wọn kò lè ṣe iṣẹ́ wọn?
Because the glory of the Lord embodied the tabernacle of God.
Nítorí pé ògo Ọlọ́run ó kún inú tẹ́ḿpìlì nì.
The glory of the Lord filled the temple of the Lord.
Ògo Ọlọ́run ó kún inú ilé tẹ́ḿpìlì nì.
That even the priests could not do their responsibility.
Débi wípé àwọn àlùfáà wọn kò lè ṣe iṣẹ́ wọn.
What they were meant to do, the glory restrained them.
Ohun tó yẹ kó ṣe, ògo ni ó ti dí, ó ti mú wọn mọ́lẹ̀.
They just saw that time and eternity stood still.
Wọ́n rí wípé ìgbà àti ayérayé ó papọ̀.
Because the glory of the Lord is eternal.
Nítorí pé ògo Ọlọ́run ayérayé ni.
The glory of God does not die.
Ògo Ọlọ́run kì í kú.
The Bible said, even dead, yet speaketh.
Bíbélì sọ wípé ó sì ń fọhùn síbẹ̀.
The glory of the Lord is eternal.
Bíbélì sọ wípé ògo Ọlọ́run ayérayé ni.
When you embody the glory of the Lord,
Nígbà tó bá gbé ògo Ọlọ́run sí inú rẹ,
even the prayers you said when you were on earth,
àwọn àdúrà tó gbà nígbà tó wà lórí ilẹ̀ alààyè,
they still continue to speak.
wọ́n ó sì máa tẹ̀síwájú láti fọhùn.
When Cain killed Abel,
Nígbà tí Káìnì tó pa Ébẹ́lì,
he said, "The blood of your brother still speaketh."
Olúwa wípé ẹ̀jẹ̀ àbúrò rẹ ó ń fọhùn síbẹ̀.
The presence of the Lord, even when you leave this mortal body,
Ìwàláyé Ọlọ́run. Nígbà tó bá tilẹ̀ fi àgọ́ ara ikú yìí sílẹ̀,
when immortality consumes mortality,
tí àìkú tó ti gbé ikú mì,
it will still continue to speak.
yóò sì máa fọhùn síbẹ̀.
The glory of the Lord in a believer
Ògo Ọlọ́run nínú ayé onígbàgbọ́
is not restrained to this mortal body.
A kò dá dúró sínú àgọ́ ara ikú yìí.
The glory of the Lord is eternal.
Ògo Ọlọ́run ayérayé ni.
Is eternal.
Ó wà títí ayérayé.
But for us to activate the presence,
Ṣùgbọ́n fún wa láti mú ìwàláyé wá sójú iṣẹ́ nínú ayé wa,
we need to be a lover of God.
a gbúdọ̀ jẹ́ olùfẹ́ Ọlọ́run.
James chapter 4 verse 8.
Ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 8.
The Bible said, "Draw near unto me,
Bíbélì sọ wípé ẹ súnmọ́ mi,
and I will draw near unto thee."
èmi yóò sì súnmọ́ yín.
Draw near unto me, and I will draw near unto thee.
Ó ní ẹ fà súnmọ́ mi, èmi yóò sì súnmọ́ yín.
As a believer, it is our utmost responsibility
Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó jẹ́ ojú iṣẹ́ àti ojúṣe wa
to respond to the love of the Father.
láti máa dáhùn sí ìfẹ́ Ọlọ́run.
It is our responsibility
Ó jẹ́ ojúṣe wa
to respond to the Father's love.
láti máa dáhùn sí ìfẹ́ bàbá.
For the Father loved us and He gave us His only begotten Son,
Nítorí pé bàbá ó fẹ́ràn wa gidigidi. Ó sì fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún wa.
that whosoever believeth in Him should not perish, but have eternal life.
Wípé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kò ní kú, àmọ́ yóò ní ìyè ayérayé.
The presence of the Lord is important.
Ìwàláyé Ọlọ́run ó ṣe pàtàkì.
I will even say the presence of the Lord is most important.
Wọ́n tilẹ̀ sọ wípé òun ló ṣe pàtàkì jù.
Before I move on,
Kí tó tẹ̀síwájú,
as it is in the natural,
gẹ́gẹ́ bí ó ti ṣe wà nínú ara,
so is it in the spiritual.
bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú ẹ̀mí.
Every of your natural components
Gbogbo ohun tó o ní ní àgọ́ ara rẹ
has a spiritual replicate.
ó ní bó ṣe jẹ́ nínú ẹ̀mí.
Because the Bible said, "For we are created in the image of God,
Bíbélì sọ wípé a dá wa ní àwòrán Ọlọ́run
after His likeness."
gẹ́gẹ́ bí ìrísí rẹ̀.
After His likeness.
Gẹ́gẹ́ bí ìrísí rẹ̀.
The author of the book of Hebrew,
Ẹni tó kọ ìwé Hébérù,
he said that milk belonged to children
ó ní wàrà ó wà fún àwọn ọmọdé
because they are unskillful in the word of righteousness.
nítorí pé wọn kò tí ì mọ bí wọ́n ti ń ṣe ọ̀rọ̀, bá ṣe ń lo ọ̀rọ̀ òdodo.
But he said, strong meat belong to them
Àmọ́ ó ní ẹran líle wà fún
those who are full of age.
àwọn tí wọ́n ti dàgbà, tí wọ́n ti tọ́jọ́.
The word full of age means those that are mature,
Tá a bá sọ nípa àwọn tó tọ́jọ́, àwọn tí làákàyè wọn ti dàgbà sí dáadáa.
who can and evil.
Tí wọ́n lè mọ̀ yàtọ̀ láàárín ire àti ibi.
As we all know
Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀
that man ate of the fruit of good and evil.
wípé ènìyàn jẹ èso ire àti ibi.
Man ate of the fruit of good and evil.
Ènìyàn jẹ èso ire àti ibi.
The devil deceived man
Sàtánì ó mú ẹ̀tàn bá ènìyàn
that man was going to be wise,
wípé ènìyàn máa gbọ́n sí i,
that man was going to be like God.
wípé ènìyàn yóò dàbí Ọlọ́run.
But it was a deception from the kingdom of darkness.
Àmọ́ ẹ̀tàn ni láti ìjọba Sàtánì.
But a mature believer
Àmọ́ tá a bá rí onígbàgbọ́ tí làákàyè rẹ̀ ti dàgbà sí,
should be able to discern what is right from what is wrong.
á lè mọ̀ yàtọ̀ dáradára láàárín ibi àti ire.
No man can be on the fence.
Kò sí ẹnikẹ́ni tó lè wà ní àárín gbede méjì.
It is either you are for God or you are for the devil.
Bóyá o wà fún Ọlọ́run tàbí kí o wà fún Sàtánì.
There is no such thing as a free thinker.
Kò sí ohun tó dàbí ẹni tó lè gba ẹ̀mí onírònú.
Thinking that I am not of God, I am not of the devil.
A máa rò wípé mi ò ṣe tèṣù, mi ò ṣe ti Sàtánì.
No. If you are not of God, then you are of the devil.
Tó o bá ti ṣe ti Ọlọ́run, dájúdájú ti èṣù ni ọ́.
I quickly want us to look at some of the things God has given unto us that has a spiritual replicate.
Mo fẹ́ kí a sáré wo àwọn nǹkan tí Ọlọ́run fi fún wa tí wọ́n sì ní àpẹẹrẹ nínú ẹ̀mí.
Talking about our spiritual senses.
Àwọn fẹ́ sọ nípa àwọn ohun tí a fi ń mọ nǹkan.
You cannot activate the presence of the Lord
A ò lè mú ìwàláyé Ọlọ́run wá sójú iṣẹ́
without knowing how to use your spiritual senses.
láì mọ bí a ti ṣe máa lo àwọn ohun tí a fi ń mọ nǹkan.
Every believer has a spiritual sense.
Gbogbo onígbàgbọ́ ó ní ohun tó lè lò láti máa lóye nínú ẹ̀mí.
As we all know, according to biology, we have five senses.
Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, gẹ́gẹ́ bí ìmọ̀ sáyẹ́ǹsì, a ní ohun ìmòye márùn-ún.
We have the sight, we have our ears, we have our mouth, we have our touch,
A ní ojú ìríran, a ní etí ìgbọ́ràn, a ní ẹnu ìfọhùn, a ní ohun tá a fi lè mọ tá a bá fọwọ́ kọ̀yàn,
and what again? And we have our nose.
àti inú ìgbóòrùn.
Good. We are going to be looking at the five spiritual senses.
A máa máa wo àwọn ohun tá a fi ń mòye lọ́nà márùn-ún.
Let's look at our mouth.
Ẹ jẹ́ kí a wo ẹnu wa àti ahọ́n wa.
Let's look at our mouth.
Ẹ jẹ́ kí a yẹ ahọ́n wa wò.
Jesus said that these words I speak unto you, they are spirit and they are life.
Àwọn ọ̀rọ̀ tí mo sọ fún yín, ẹ̀mí ni wọ́n, ìyè sì ni wọ́n pẹ̀lú.
You have a spiritual mouth.
O ní ẹnu nínú ẹ̀mí.
That spiritual mouth
Ẹnu ẹ̀mí yìí
is for you to speak the word of the Lord.
ó wà fún ọ láti máa sọ ọ̀rọ̀ Ọlọ́run.
The Bible calls the word of God the sword of the Spirit.
Bíbélì pe ọ̀rọ̀ Ọlọ́run ní idà ẹ̀mí.
This sword of the Spirit is being used by your mouth.
Idà ẹ̀mí yìí òun ló máa lò pẹ̀lú ẹnu rẹ.
When you speak the word of the Lord,
Nígbà tó bá sọ ọ̀rọ̀ Ọlọ́run,
the sword of the Lord goes out of your mouth
idà Ọlọ́run ti ẹnu rẹ jáde.
and destroys your enemy.
Á sì máa pa gbogbo àwọn ọ̀tá rẹ run.
At times, the sword of the Spirit
Ní ìgbà mìíràn, idà ẹ̀mí yìí
might not necessarily be to destroy your enemy.
ó lè má wà fún láti pa ọ̀tá rẹ run.
The sword of the Spirit might destroy the carnality that is in you.
Idà ẹ̀mí ìgbà míì ó lè máa pa àwọn ẹrìwà ẹran ara kíkú tó bẹ nínú rẹ.
The scripture says, "For the love of God constraineth us."
Nítorí Bíbélì sọ wípé ìfẹ́ Ọlọ́run á máa dì wá mú.
You have a spiritual mouth.
O ní ẹnu nínú ẹ̀mí.
Jeremiah said in Jeremiah 6:20
Ìwé Jeremáyà sọ nínú ìwé Jeremáyà orí 6
that when he ate the word of God,
wípé nígbà tó jẹ ọ̀rọ̀ Ọlọ́run, ó dùn ní ẹnu rẹ̀, àmọ́ ó korò ní inú rẹ̀.
it was sweet in his mouth, but it was bitter in his belly. You have a mouth in the spirit.
O ní ẹnu nínú ẹ̀mí.
Speak positive words.
Máa sọ àwọn ọ̀rọ̀ tí ń gbé ní dìde.
Some of you might have the nature of speaking negative words to your children.
Ẹlòmíràn, ó ti di àrà fún ọ láti máa sọ̀rọ̀ òdì sí àwọn ọmọ rẹ.
What you are doing is that you are sending the sword of the Spirit
Ohun tó ń sọ ni wípé òun fi idà ẹ̀mí
to destroy the future of your children.
láti pa ayé àwọn ọmọ rẹ run.
Why not proclaim good things to your children?
Èéṣe tí wọn kò fi máa sọ ohun rere sí àwọn ọmọ rẹ?
I was listening to Creflo Dollar one day,
Wọ́n tẹ́tí sí ẹnìkan ní ọjọ́ kan.
and he said that there was a day one of his children just did something wrong.
Ó ní ọjọ́ kan wà tí ọmọ rẹ̀ ṣe ohun tí ó burú jáì.
He said he was so angry.
Inú sì bí wọn gidigidi.
And he said, "It cannot be you."
Wọ́n wá sọ wípé ìbá má
Spiritual mouth.
Ó ní ẹnu nínú ẹ̀mí.
One day God was teaching me about blessing and curse.
Ní ọjọ́ kan, Ọlọ́run kọ́ wọn nípa ègún àti ìbùkún.
As I was walking home, Why is it that curses, they go faster than blessing?
Bí wọ́n ṣe ń lọ sí ilé. Kí ló fà á tí ègún á máa rìn jìnnà ju ìbùkún lọ?
Why is it that when you tell somebody you are blessed,
Kí ló fà á tẹ́ pé tá a bá sọ fún ènìyàn pé a bùkún fún ọ?
you might not see the manifestation?
Ó ṣeé ṣe kẹ́ má rí ìfarahàn rẹ̀.
But when you curse somebody,
Àmọ́ nígbà tẹ́ bá gégùn fún ènìyàn,
you might almost see the manifestation immediately.
Ó ṣeé ṣe kẹ́ tiẹ̀ rí ìfarahàn ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.